Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjààbalẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ kú ojúmọ́ ọ̀dẹ̀ òdùbí ẹ àsìkò òpin ọ̀sẹ̀. Ẹ àwọn ọmọ yín ọ̀rẹ́ yín náà ni a tún dé sórí ètò lónìí pẹ̀lú àkọ́tún ìròyìn gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe lórí ètò yín, ètò wa Ǹjẹ́ Ti Gbọ́. Èmi ọmọ yín ọ̀rẹ́ yìí olólùfẹ́ yín Ànúolúwápọ̀ Ògúnníyì, ọmọ nílùú Pàmò Ìsìn nípínlẹ̀ Kwara. Èmi náà ni mo ti fi àsìkò yìí kí n káàbọ̀ sórí àkọ́tún ètò Ǹjẹ́ Ti Gbọ́ fún tòní. Ẹ wá nǹkan fìdílé bí a ó ṣe tẹ̀síwájú nínú ètò tòní.
Bójúmọ́ bá ti mọ́ ọ̀yà làpẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ẹ̀yin aráalé, ẹ tún kú àárọ̀, ẹ sì káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ níkànnì Kaftan TV Yorùbá, ibi tá a ti máa ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ti mọ̀ wá pé lórí ètò yìí ni a ti máa ń ka àwọn ìròyìn sí etí ìgbọ́ yín, torí pé a máa ń fẹ́ já yín sí, a sì máa ń fẹ́ rẹ́ yín sí lórí ohun tó ń lọ pátápátá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Orúkọ mi ò yípadà, Adépéjú ọmọ Adégbìtẹ́, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun ló ń kí yín káàbọ̀ sórí ètò yìí láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bá a ṣe lánàá, a tún ti ní àlejò pàtàkì láàrin wa tí wọ́n á máa bá wa sọ̀rọ̀ lórí ohun tó ń lọ lórílẹ̀-èdè wa Nàìjíríà, tí ẹ̀yin náà ẹ sì láǹfààní láti dá sí i tó bá tó àsìkò. Á fún yín lásìkò dáadáa lónìí kẹ́ ẹ lè béèrè àwọn ìbéèrè lọ́wọ́ àlejò wa. Àánú.
Bẹ́ẹ̀ ni, bí ṣò bá pẹ́ ní ẹnìkan ìpẹ́ṣẹ́. Ẹ lójú ìròyìn Punch tó jáde lówùúrọ̀ tòní, ẹgbẹ́ ìjà lòdì sí àwọn agbésùnmọ̀mí lọ sáwọn bùbá wọn. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ààrẹ Muhammadu Buhari náà ni ó pàṣẹ bẹ́ẹ̀ fún iléeṣẹ́ ológun torílẹ̀-èdè yìí.
Lójú ìròyìn The Guardian, ìjọba orílẹ̀-èdè Canada ti gbé abẹ́rẹ́ àjẹsára COVID-19 tí iye rẹ̀ tó 2.6 million kalẹ̀ fún orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ẹ lójú ìròyìn Kaftan Post, lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì, a kò ní padà sẹ́nu iṣẹ́ o bí ẹ ò bá san àjẹ́lẹ̀ owó oṣù wa.
Ẹ̀yin wo?
Àwa náà ni.
Ẹ̀yin wo ta lè sì bá wí?
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ẹgbẹ́ ASUU náà ni ó lérí bẹ́ẹ̀ sí ìjọba àpapọ̀. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ náà, ìyẹn ẹgbẹ́ ASUU, ìyẹn ẹgbẹ́ àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga fásitì ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní àwọn kò ní fi òpin sí ìyanṣẹ́lódì yìí títí dìgbà tí ìjọba àpapọ̀ yóò bá fi san àjẹ́lẹ̀ owó oṣù ètí ó jẹ àwọn ọmọ ẹgbẹ́ náà. Àwọn olùkọ́ náà láwọn ilé ẹ̀kọ́ gíga fásitì náà ni wọ́n sọ pé àwọn kò ní kọ́ àwọn akẹ́kọ̀ọ́ fún oṣù 6 tí wọ́n fi wà ní ìyanṣẹ́lódì níjọba àpapọ̀ bá kùnà láti san owó oṣù wọn fún àsìkò ìyanṣẹ́lódì náà. Ààrẹ, ẹni tí í ṣe ààrẹ ẹgbẹ́ ASUU uni, ọ̀jọ̀gbọ́n Emmanuel Osodeke náà ni ó ṣe àfihàn ọ̀rọ̀ yìí nígbà tó ń fèsì sí àtẹ̀jáde kan láti ọwọ́ mínísítà fétò ẹ̀kọ́ yìí ní Àdàmú Àdàmú, nínú ètò ti sọ pé ìjọba àpapọ̀ náà ni kò ní san owó oṣù fún ẹgbẹ́ ASUU fún gbogbo àsìkò tí ẹgbẹ́ náà ìyanṣẹ́lódì.
tó fi wà ní
Ẹ lójú ìròyìn Kaftan Post náà ni ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà o.
Lójú ìròyìn Daily Post, ẹ wọ́ ẹgbẹ́ ASUU lọ sí ilé ẹjọ́, ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ló sọ bẹ́ẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ ilẹ̀ yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti rọ àwọn akẹ́kọ̀ọ́ láti gbé ìgbésẹ̀ kí wọ́n sì fi ẹ̀hónú wọn hàn lòdì sí ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ilẹ̀ yìí ASUU. Àdàmú Àdàmú tí ó jẹ́ mínísítà tó ń rí sí ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí ló sọ bẹ́ẹ̀, tí ó sì ní kí àwọn akẹ́kọ̀ọ́ wọ́ ẹgbẹ́ ASUU lọ sí ilé ẹjọ́ lórí ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ wọn. Àdàmú fọn ìpè yìí lásìkò tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ilé ààrẹ tó fìkàlẹ̀ sí ìlú Àbújá. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ń fi ara gbá púpọ̀ jù nínú ìyanṣẹ́lódì ẹgbẹ́ ASUU, nítorí tí ó ṣeé ṣe fún wọn láti tún lo àlékún ọdún kan tàbí méjì kún iye ọdún gan tí ó yẹ kí wọ́n lò ní àwọn iléèwé gíga tó wà ní ilẹ̀ yìí. Mínísítà náà tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìyanṣẹ́lódì ẹgbẹ́ ASUU tún ṣe àkóbá gidigidi sí ọrọ̀ ajé orílẹ̀-èdè wa. Ẹgbẹ́ ASUU ti wà ní ìyanṣẹ́lódì láti ọjọ́ 14 oṣù keje ọdún tí a wà yìí lórí ọ̀rọ̀ àdéhùn àárín wọn àti ìjọba àpapọ̀ ti ọdún 2009 tí ìjọba àpapọ̀ kò tíì rí sí i. Tẹ́ bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹgbẹ́jú ìròyìn Daily Post jáde láàárọ̀ tí nílò.
Ọ̀rọ̀ yìí Ìgbà tí erin méjì
tó ń jà, koríko abẹ́ wọn ló wá ń forí fa báyìí.
Lánàá òde ìlàmúròyìn wá pé ààrẹ ẹgbẹ́ ASUU sọ fún àwọn akẹ́kọ̀ọ́ pé kí wọ́n má ṣe dìbò fún àwọn olóṣèlú táwọn bá ń kàwé ní ilẹ̀ òkèèrè.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ mínísítà fètò ẹ̀kọ́ náà tún sọ báyìí pé kí
wọ́n tún wọ́n wọ́n lọ sí ilé ẹjọ́.
Wọ́n wọ́ ẹgbẹ́ ASUU lọ sí ilé ẹjọ́. Àwọn akẹ́kọ̀ọ́ ló wá wà láàrin rògbòdìyàn tó ṣúyọ yìí, àfi kí ẹgbẹ́ ASUU
àti kán wá nǹkan ṣe sí, kán ètè parí ìjà tó wà láàrin wọn ní kíákíá.
Fáǹfààní àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni ojú ìròyìn Vanguard, mi ò mọ̀ bí ó ti gbọ́ ọ.
Pé kí ni?
Lórí ọ̀rọ̀ ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe, Ọbásanjọ́ náà ni ó fọwọ́ sọ̀yà pé ìṣẹ́gun yóò jẹ́ ti Tinubu. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o.
Ta ló sọ?
Gbàjàbíàmílà náà ni ó sọ̀rọ̀ yìí.
Lójú ìròyìn Kaftan Post, a ò ní san àwọn owó oṣù tí ẹ fi yanṣẹ́lódì, ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀ fún ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì. Bákan náà ní ojúwe ìròyìn Kaftan Post, pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ òṣèlú APC kójú òṣùwọ̀n láti borí ìdìbò ọdún 2023. Àkójú òṣùwọ̀n, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Àdàmú Àdàmú tí ó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ló sọ bẹ́ẹ̀.
Lójú ìwé ìròyìn Punch, ìdí rèé o tí tíkẹ́ẹ̀tì mùsùlùmí àti mùsùlùmí tó fi léwu púpọ̀ fún Nàìjíríà, ẹgbẹ́ PFN náà ni ó sọ ọ̀rọ̀ yìí.
Lójú ìròyìn Daily Post, ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe àkọsílẹ̀ àwọn èèyàn mẹ́rin tó ní àrùn monkeypox.
Lójú ìwé ìròyìn Kaftan Post, lórí ọ̀rọ̀ ètò ìdìbò tọdún 2023, tíkẹ́ẹ̀tì mùsùlùmí àti mùsùlùmí náà ni ó dára jùlọ fún Nàìjíríà láàrin àsìkò yìí. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o, alága ẹgbẹ́ APC náà ni ó sọ̀rọ̀ yìí, ìyún ni Abdullahi Adamu náà ni ó sọ ọ̀rọ̀ yìí.
Lójú ìròyìn The Guardian, àwọn aṣòfin ìpínlẹ̀ Kaduna ti ṣe àtúnṣe sí ìwé òfin tó rọ̀ mọ́ ti ìṣàkóso ìjọba ìbílẹ̀ ọdún 2018 ní ìpínlẹ̀ ọ̀hún.
Lójú ìwé ìròyìn Punch, ìjọ jẹ́wọ́ pé àwọn ilé ìgbọ̀nsẹ̀ míì wọ́n mọ́ ju ẹnu àwọn olóṣèlú Nàìjíríà lọ. Èmi kọ́ mo sọ̀rọ̀ yìí. Ọ̀jọ̀gbọ́n kan tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà náà ni ó sọ̀rọ̀ yìí, tó sì sọ̀rọ̀ yìí tako àwọn olóṣèlú Nàìjíríà.
Ọ̀rọ̀ náà wúwo pọ̀.
Nígbà tásìkò bá tó, màá fẹ́ láti mọ̀ láìnú àwọn aráalé bóyá lóòótọ́ náà ni ọ̀rọ̀ yìí.
Àti lẹ́nu àlejò wa. Lójú ìròyìn The Guardian tó jáde láàárọ̀ tòní, ìpínlẹ̀ Èkó ti ń súnmọ́ bèbè fífi òfin de ọ̀kadà pátápátá pẹ̀lú bí ó tún ṣe gbẹ́sẹ̀ lé ìgòkègbodò ọ̀kadà láwọn ìjọba ìbílẹ̀ mẹ́rin mìíràn.
Lójú ìwé ìròyìn Kaftan Post, ẹ ó fìdí rẹmi lọ́dún 2023 láìsí ìbò láti ìpínlẹ̀ Rivers. Wike náà ni ó sọ bẹ́ẹ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP.
Lójú ìròyìn The Guardian, kò sí àwọn èèyàn apá kankan ní ìpínlẹ̀ Èkó tó wà ní ìsinimọ́lé, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, àwọn agbófinró ìpínlẹ̀ Èkó ló kéde bẹ́ẹ̀.
Lójú ìwé ìròyìn Punch, ilé ẹ̀kọ́ fásitì ti ìpínlẹ̀ Gombe yóò wọlé padà lọ́jọ́ Ajé.
Ó dà bẹ́ẹ̀. Lójúwé ìròyìn Daily Post tàárọ̀ tòní, àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun rọ ìjọba àpapọ̀ àti àwọn òṣìṣẹ́ amúnáwá láti dènà ìyanṣẹ́lódì mìíràn tí ó lè fẹ́ jẹyọ ní ẹ̀ka iléeṣẹ́ mọ̀nàmọ́ná ilẹ̀ yìí.
Ẹ bákan náà ní ojú ìròyìn Kaftan Post tí ó jáde lówùúrọ̀ tòní, ilé-ẹjọ́ náà ni ó wọ́gi lé ẹjọ́ tó tako yíyan Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí ọmọoyè fún ẹgbẹ́ òṣèlú PDP.
Lójúwé ìròyìn Daily Post, ilé-ẹjọ́ ti pàṣẹ pé kí àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n yóò dúró fún ẹgbẹ́ òṣèlú APC ní ilé ẹjọ́ pé kí wọ́n yọjú lórí ẹjọ́ tí wọ́n pè tako Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí ti àwọn ìwé ẹ̀rí eléyìí tí wọ́n ní kò ní, wọ́n ní kán yọjú kan wá wí tẹnu wọn.
Lórí ọ̀rọ̀ ní bóni ṣé ìròyìn ṣì kù.
Ìròyìn ti tán bí.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ ṣẹ́mi mu. Nígbà tá a bá padà dé, àlejò wa yóò ti wà níkàlẹ̀, ẹ̀ á sì máa fọ̀rọ̀ wérọ̀ lórí àwọn ìròyìn tí a mú wá sóde lónìí. Ẹ má yí kò níbẹ̀, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò Ǹjẹ́ Ti Gbọ́. Gẹ́gẹ́ bá a sọ lẹ́ẹ̀kan, àlejò wa pàtàkì wọ́n ti wà níkàlẹ̀. Orúkọ wọn ni Ọ̀gbẹ́ni Gbẹ́ngà Akínbúlí. Wọ́n jẹ́ olùdíje fún ipò aṣojúṣòfin ìlà oòrùn àti ìwọ̀ oòrùn Oǹdó lábẹ́ ẹgbẹ́ òṣèlú SDP. Àlejò wa, ẹ káàbọ̀, ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ ṣé gan ni o. Ẹ kú dédé wòye, ẹ̀yin ará lé.
Ẹ ṣe, adúpẹ́, adúpẹ́ pé a pè yín.
Tẹ́ ẹ jẹ́ wa.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun.
Yàtọ̀ sí wọ́n jẹ́ aṣojú ṣòfin, wọ́n tún jẹ́ amòfin. Nítorí náà, àwọn ìbéèrè
Amòfin.
Mo ń díje fún, mo tí dépò yẹn o, mo ti a ṣe ń díje ni.
Bẹ́ẹ̀ni, Olùdíje.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣé gan ni.
Lórí ọ̀rọ̀ ètò ààbò, ẹ jẹ́ ká kọ́kọ́ mẹ́nu bà ọ̀rọ̀ ètò ààbò. Ọ̀rọ̀ ètò ààbò tó yóò kan gbogbo wa lórílẹ̀‐èdè yìí. Lánàá òde yìí, ìròyìn tó fi yé ni pé ààrẹ Muhammadu Buhari, wọ́n tún pa á láṣẹ fún àwọn ológun, iléeṣẹ́ ológun, pé kó tún lọ gbé ìjà lòdì sí àwọn agbésùnmọ̀mí, kó lọ gbé bá, kó lọ kojú wọn láwọn ibi tó ń sá pamọ́ sí. Àmọ́ ọ̀pọ̀ ìgbà ni ààrẹ wọ́n máa ń pàṣẹ fáwọn ológun, tó bá sì máa ń dàbí pé ọ̀rọ̀ wípé àṣẹ ààrẹ bí ẹni pé kò fẹsẹ̀ múlẹ̀ dáadáa.
Ẹ iṣẹ́ mọ̀, nǹkan tó fi dàbẹ́ ni pé àṣẹ ààrẹ ò fi múlẹ̀ ni pé ẹrẹ́yàn ẹni pé kó lọ para ẹ̀, suicide mission àwọn olóyìnbó máa ń pè. Ẹ̀yàn fẹ́ lọ jà, kò ní gbogbo èròjà àti lọ jà, kó débẹ̀, ó dàbẹ́ ni pé ó kàn fẹ́ lọ para ẹ̀ dànù ni, torí pé tó bá ní pé kán lọ jà, á rí i pé mo ò ní nǹkan tí màá fi kojú àwọn tó ń bọ̀ yìí. Bóyá gbogbo ìbọn táwọn ní, ìbọn kan àwọn yẹn ní tó 10. So ẹ ní ẹ lè ẹ ní wọn ní kò ní ká wọn lára pé kán lọ ja ìjà yẹn. Nǹkan tó fi dàbẹ̀ ni pé bóyá ààrẹ kan ń sọ̀rọ̀, wọn ò ní kankan ṣe sí nìyẹn.
Ó ń sọ tiẹ̀.
Ṣùgbọ́n tá a bá rí nǹkan tí ààrẹ ń sọ pé òkè kán lọ kojú bá àwọn èèyàn yìí, nǹkan tó dáa ni. Ó rí pé òkè ààrẹ rí pé òkè o, àwọn kan ń ṣì wọ́n ṣì ń kójà bọ̀ wá bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó dẹ̀ ní pé kí àwọn jagunjagun kan lọ, iṣẹ́ àwọn jagunjagun nìyẹn láti lọ jà ìjà yìí. Àmọ́ tí nǹkan tó máa fi jà tí wọn ò bá pèsè ẹ̀ lẹ̀, ẹnu lásán kan ni, torí pé wọ́n á débẹ̀, kò ní sí nǹkan tó máa ṣe. Àwọn kan máa débẹ̀ gan-an, wọ́n á lọ sápamọ́ ni. Mo ní ẹnìkan tó jẹ́ pé ó sá kúrò lójú ogun ni. Ó ní pé kójú má ríbi.
Gbogbo ara ló
Gbogbo ara kọ́ tẹ̀lé lé. Ó ránṣẹ́ sílé, ó ní pé òun ò ṣiṣẹ́ Ológun mọ́.
ológun mọ́.
Wọ́n bẹ̀rẹ̀ sí í wá, wọ́n wá, wọ́n wá, ní pé tó ń bá yá, ó pa fóònù, ó ṣe gbogbo, torí pé wọ́n mọ̀ nǹkan tó lọ ń rí lọ́hùn. So tí wọ́n bá dẹ̀ ní èròjà tó máa fi jà ìjà yìí, òfo ni gbogbo ẹ ṣe máa dá sí. Nǹkan tó dẹ̀ ń fa gbogbo kínní ni pé corruption tá a ṣe ń sọ, ẹjọ́ yá mi lédè yẹn.
Ìwà àjẹbánu.
Ìwà àjẹbánu, ilé ìjẹbánu jẹ bá gbogbo ẹ̀ tí ìjọba wa tí wọ́n ò ráyè sọ pé kàtẹ́ kọ́kọ́ yọ yẹn kúrò náà, torí pé ìjà terrorist àti gbogbo àwọn kinní tó wà yìí, àwọn kan wọ́n benefit lára ẹni.
Wọ́n ń jẹ lára ẹ̀.
Wọ́n jẹ lára, wọ́n jẹ àǹfààní
Wọ́n jẹ àǹfààní lára ẹ̀. So wọn ẹni tó ń jẹ àǹfààní lára nǹkan ẹ wá ní pé kí ló máa bá kíní yẹn jà.
Kò ní fẹ́ kó tán.
Ọdọọdún kọ́ ló máa ń ṣe ló ń budget fún Boko Haram. So àwọn kan ló dẹ̀ ń gba owó yẹn, so wọn ò ní fẹ́ kí ìjà yẹn dópin.
Dópin.
So tá a máa ní pé kí wọ́n pé ₦1 la sọ pé lọ́dún yìí a máa fi ja ìjà terrorist o, tí ò bá sí terrorist mọ́, ṣé wọ́n máa rówó yẹn gbà?
Láíláí.
So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So until tí ààrẹ tá bá really tackle corruption yẹn, a ò lè rí ìyanjú.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣé, àdúpẹ́.
Lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ẹ mọ̀ pé ẹgbẹ́ ASUU ti wà ní ìyanṣẹ́lódì báyìí àti inú oṣù
Ààrẹ wa nípò ọmọ ńgbà kan.
Bóyá tí wàá mọ̀ báyìí ẹ, àti inú oṣù kejì ni wọ́n ti bẹ̀rẹ̀, ọjọ́ 14 oṣù kejì, ó ti ń lọ bí oṣù 6 báyìí tàbí kó ti lé, wọ́n ti wà nílé, àwọn ọmọ ti wà nílé. Àmọ́ ní àárọ̀ yìí la gbọ́ pé ìjọba àpapọ̀ ní káwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n wọ́ àwọn olùkọ́ wọn lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ tí wọ́n gùn lé. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀, ìjọba tún nípa àwọn ò ní sanwó gbogbo oṣù tí wọ́n fi wà ní ìyanṣẹ́lódì, wọ́n náà ní sọ fáwọn olùkọ́ fásitì. Ẹ gbọ́, ṣé àwọn ìhàlẹ̀ ìjọba àpapọ̀ yìí, ṣé kò ti le jù báyìí? Àti pọ́gbọ́n wo ló yẹ kán dá sí gan tí gbogbo wàhálà yóò fi wá sópin?
Ah, ó ń dùn mí pé Yorùbá mi ò, because ó ní àwọn ọ̀rọ̀, ó ní bí mo ṣe fẹ́ ṣàjúwe nǹkan tí bí ìjọba yìí, bó ní bí mo ṣe fẹ́ ṣàjúwe ìjọba yìí, torí pé ìjọba tó pọlọ tí wọ́n bá ṣe, ìjọba tí ó bá mọ nǹkan tó ń ṣe, kò ní máa sọ pé kí èèyàn, kí aráàlú máa ṣe Ẹ̀tọ́ ìjọba.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé kalẹ̀.
Kí ló kan àwọn akẹ́kọ̀ọ́?
Akẹ́kọ̀ọ́.
ASUU àti ìjọba, wọ́n ní rògbòdìyàn, ẹ sanwó wa, ẹ sanwó wa, ẹ san, ẹ wá ní pé kí àwọn akẹ́kọ̀ọ́ kó wọ́n lọ máa gbèjà yín.
Ó ga.
So ìjọba àpapọ̀ mọ nǹkan tó fẹ́ ṣe mọ́. Nǹkan tí àwọn ASUU ń béèrè fún, ẹ̀tọ́ wọn ní. Àwọn ASUU gangan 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 ló ja ìjà yẹn. ETF, Education Trust Fund, àwọn ASUU gangan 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 gangan, owó tó ń wọlé sí ibibẹ̀, àwọn ló mọ bí owó yẹn ṣe ń wọlé. Àwọn ló gbé blueprint, ìlànà, àbí ṣe bí ìlànà náà tó ń fi tí owó yẹn fi wọlé kí ìjọba tó wá hijack ẹ̀ lọ́wọ́ wọn. So owó ẹ̀tọ́ wọn, wọ́n ń béèrè ẹ̀. Kì í ṣe pé ìjọba ò lówó, kì í ṣe pé bẹ́ẹ̀ ìjọba ò lówó, owó wà. At least tí a máa fi rí i pé ìjọba lówó, eléyìí tán lọ ń ṣe ní orílẹ̀-èdè kejì.
Bẹ́ẹ̀ ni, ní
Ṣé ẹ ní Niger?
Niger,
Ṣé tí ìjọba ò lówó lọ́ máa sọ pé kọ́ lọ́ máa ra mọ́tò one point something billion Àwọn akẹ́kọ̀ọ́ dẹ̀ wọn padà sí ẹnu ẹ̀kọ́.
náírà? Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ̀ ni pé so ìjọba tí ò mọ nǹkan tó ń ṣe ni ìjọba tó yẹ pé ọkọ̀ dàbí ọmọ tó ṣẹ̀ bí ni tí ò mọ kankan, ó ṣẹ̀ bí sáyé pé ok, báwo ni ẹ á fún mi ní nǹkan bíbá ẹ á fún mi. So ẹ̀tọ́ ìjọba ẹni pé kí àwọn akẹ́kọ̀ọ́ lọ máa ṣe fún yín. Ó ṣe ni ní kàyéfì àbí báwo no ẹbí àwàdà bẹ́ẹ̀ ni pé wọ́n kàn ń ṣàwàdà. Ẹ ṣe máa sọ pé kí àwọn akẹ́kọ̀ọ́, ẹ̀tọ́ tiyín kan lọ máa bá yín ṣe. Ṣé nǹkan àwọn ASUU, nǹkan tó ń béèrè fún, ṣé ó lófin àmì, ṣé ó ṣe bófin mu àbí kò bófin mu? Yes, ó bófin mu. So kí ló tẹ̀ tí meet up? Kí ló tẹ̀ dá wọn lóhùn? Kẹ́tì ẹ̀ pampa wọn, kẹ́tì ẹ̀ sọ ok, ẹ pé a tiẹ̀ serious, ẹ gba commitment. Mo mọ̀ pé àwọn ará ASUU yìí, wọn kì í ṣe àwọn tí wọ́n ní consideration. Tí wọ́n bá ní pé ok, bí ẹ ń béèrè 100 million, ẹ gba, ẹ tiẹ̀ gba ìdajì ẹ̀, ẹ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ọjọ́ báyìí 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 báyìí, ìgbà báyìí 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 báyìí, a máa máa san báyìí báyìí báyìí. Wọ́n máa ẹ máa kọ̀wé tí ẹ máa kọ, ẹ máa sign agreement ni. Wọ́n dẹ̀ wọ́n ẹ̀ ṣe kankan, ẹ sọ kankan, ẹ kàn ń ṣèpàdé. Ìpàdé tó tún ṣe ẹ, wọ́n tún náwó sí ni o. Wọ́n á tún lọ gba location pé ok, meeting kankan, wọ́n á tún gba owó. Tó gbogbo ìranù tó ń ṣe, ẹ má bínú, because ìranù lèmi kà kún ni mo kà sí rádà tó bá ń ṣe gbogbo lé owó, tẹ́ bá máa wo owó tán ti ná láti máa ṣe ìpàdé, ó tó san nǹkan díẹ̀
nínú owó táwọn ASUU ń
táwọn ASUU ń béèrè.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ lórí èrò ètò ẹ̀kọ́ yìí náà ni gbogbo wa.
Ẹ tún wá sọ nǹkan kan because ọ̀nà méjì lè béèrè.
wọ́n láwọn Sanwó
Wọ́n ní wọ́n ní ẹ ṣe rí, ó ní nǹkan tí lábẹ́ òfin tí àwọn òṣìṣẹ́ wọ́n ní ẹ̀tọ́ láti dáṣẹ́lẹ̀. Lábẹ́ labour law, wọ́n ní ẹ̀tọ́ láti dáṣẹ́lẹ̀. Àmọ́ ó tún wá ní nǹkan tó ń pè ní pé strike duty, tó yẹ pé ó yẹ kán tiẹ̀ àwọn tó bá fẹ́ gba owó ni o. Ó ní àwọn kankan tó ṣe wọn máa ṣe díẹ̀díẹ̀ lẹ́nu iṣẹ́ yẹn tó fi máa wà entitled sí owó oṣù.
owó oṣù
Àmọ́ tó bá rí bẹ́ẹ̀, tí ìjọba rọ pé ó kẹ́ ẹ̀ ṣiṣẹ́, Kò sówó, pro rata ni.
kò sówó.
So tó bá rí pé ẹ̀ ṣiṣẹ́ àti wọn ò ṣiṣẹ́ lóòótọ́, wọ́n lọ ń fi ìdùnnú, kí ni wọ́n ti máa Ìfẹ̀hónú hàn ni, wọn ò dẹ̀ ṣiṣẹ́ kankan.
ìfẹ̀hónú hàn.
So tí ìjọba bá sọ pé kí àní sanwó, wọ́n máa gbogbo yẹn náà lọ́jọ́ máa try àti rí i pé wọ́n jọ wò ó bọ́n ṣe máa yọ síra. Àmọ́ tíjọba sọ pé ẹ̀ ṣiṣẹ́, kò sówó, ní ọ̀nà kan èmi máa sọ pé tí bá jẹ́ olùdarí iṣẹ́, lóòótọ́ mo ò ní gbà kí àwọn òṣìṣẹ́ mi daṣẹ́ lẹ̀ o, ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀, a máa jọ máa wò bá ṣe máa ṣe síra ní ẹ̀ ṣáà ṣiṣẹ́, ẹ jẹ́ kó bí a ká san oṣù 3, kẹ́ gba kẹ́yìn náà di oṣù 3 mú ọ̀, ká rí bá ṣe máa san léraléra. A lè má san at once o. Ok, tó bá ti san salary oṣù yìí sìn, a máa san half eléyìí tẹ̀ ṣiṣẹ́ ẹ̀ ṣe oníbàṣẹ, wọ́n lè ṣe bẹ́ẹ̀.
Kan yọ síra.
Ṣùgbọ́n kí ìjọba kan sọ pé a ò ní sanwó oṣooṣù tó mí lọ́kàn tèmi o, ó fi hàn pé wọn ò ní nǹkan ṣe ni. Wọ́n kàn fífẹ́ fi ẹ̀ tí wọ́n síwájú ni pé àṣe wọn a ò gbà pé wọ́n ṣiṣẹ́. Tí àwọn ẹ̀rí tí àwọn bá sọ pé kì í yá àgbà, ẹ má sanwó fún wa.
Wọ́n ti sọ Wọ́n sọ àwọn gan sọ bẹ́ẹ̀ báyìí pé tíjọba ò bá sanwó, àwọn náà ò ní kó àwọn
Wọ́n á tún fà á. Ẹ nǹkan tó wọn sọ yẹn, ṣùgbọ́n ká tiẹ̀ wá rò pé kán tó wá sọ pé òkè òkè àti ẹ̀gbà pé ẹ má sanwó fún wa, ẹ̀yẹ nǹkan tá à ń béèrè fún yẹn, ẹ tiẹ̀ dá wa lóhùn.
Ẹ máa rí pé ìjọba tún máa tún gbé sí reverse ni. Ọ̀rọ̀ òṣèlú yìí, ọ̀rọ̀ ìjọba yìí lọ́kàn tèmi o, wọn kàn tiẹ̀ wọn mọbi tán lọ. Ọlọ́run á dẹ̀ kó wa yọ. Ọlọ́run ti kó wa yọ tán, 2023 bẹ́ẹ̀ dé, Ọlọ́run ti kó wa yọ. Àwọn ẹṣin funfun máa gbéra, a máa já wọn dànù, a máa gbálẹ̀, a máa bá wọn sọ dànù, ọ̀bẹ́rẹ́ àwọn gan òjò máa pàdánù tó máa gbé wọn lọ.
Lórí ètò ẹ̀kọ́ tá a mẹ́nu bà yìí náà ni ó fẹ́rẹ̀ jẹ́ pé bí ẹni ọdún kan wà tí ìyanṣẹ́lódì ASUU tí ò ní ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ọ̀pọ̀ wa ní orílẹ̀‐èdè yìí ni ó jẹ́ pé bóyá ó ti pàdánù bí oṣù 6 Lórí ASUU.
Ọdún 3 lè ní pàdánù.
Kí ṣe lérò pé
Ó yẹ kí n kọ́ ọdún 5, mo lọ ọdún 8.
Jẹ́ lérò pé ìṣòro yìí ó lè dópin lórílẹ̀‐èdè?
Ó lè dópin. Nǹkan tó dẹ̀ ń jà fún nìyẹn lọ́wọ́lọ́wọ́, torí pé wọ́n fẹ́ kó dópin ní lẹ́ẹ̀kan náà, torí pé a sọ pé òkè àdaṣẹ́lẹ̀ lẹ́ni, nǹkan tó ń sọ wọn ò ṣe dáadáa, àtúndaṣẹ́lẹ̀. Àmọ́ nǹkan tó ń sọ ń sìn ni pé gbogbo wọn tá a sọ pé àti ẹ̀fẹ́ ẹ gbọ́dọ̀ fi sínú ìwé fún wa. So tó bá lè forí ro eléyìí dópin, ẹ máa rí i pé ìyàtọ̀ máa wà láti ìgbà tuntun.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú wa.
Ìpínlẹ̀ wọn lé
Bẹ́ẹ̀ ni o.
Ìlú
Ó ṣe pàtàkì torí tí bẹ́ẹ̀ ò bá dáa, orílẹ̀-èdè wa náà gbogbo ẹ̀ ló kàn.
Ah, ok, orísun wa, orísun Yorùbá nìyẹn.
Nǹkan tó bá ṣẹlẹ̀ nípínlẹ̀
Ẹ jẹ́ ti gbà pé Odùduwà, Odùduwà, ilé Odùduwà ti kọ́kọ́ bẹ̀rẹ̀, kì í ṣe ikọ̀ tí àwọn náà ń gbọ́ nìyẹn.
Wàhálà.
Ìbẹ̀rẹ̀ nílùú mi lóńdó.
Èyà ibẹ̀ gan lọ́lọ́run àti bẹ̀rẹ̀ ìdájọ́ ayé àbí?
Bóyá o.
Nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ yìí, ẹ mọ̀ pé wọ́n ti dìbò ní oṣù keje ọdún tá a wà yìí, tó yìí jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP ló wọlé, yàtọ̀ sí ti ẹgbẹ́ òṣèlú APC tó wà ń bẹ̀ tẹ́lẹ̀. Àmọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́, Gbóyèga Oyètọ́lá, ó fẹ́ ṣe kò kárí ìdìbò kan ní àwọn nígbèríko, láwọn ìjọba ìbílẹ̀. Bẹ́ẹ̀ ni, àmọ́ ẹgbẹ́ òṣèlú PDP ní ọgbọ́n àti kówó jẹ ní gbogbo eléyìí, pé kò tiẹ̀ yẹ kó tiẹ̀ sọ pé òun fẹ́ ṣe nǹkan kan lásìkò yìí pẹ̀lú bí ó ṣe fẹ́ kó gbá wọlé nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀yin gẹ́gẹ́ bí amòfin, ojú wo lẹ lè fi wo ọ̀rọ̀ náà? Ṣé ó tiẹ̀ yẹ kí nǹkan tó ń jẹ́ ìdìbò kankan kó wáyé lásìkò yìí, àbí kí àwọn PDP kan gbé wọn lọ sílé ẹjọ́? Ojú wo lẹ fi wò?
Ẹ ṣé mo ilé ẹjọ́ wà, ẹnikẹ́ni tí ọkàn ẹ̀ ò bá balẹ̀, tí nǹkan ò bá tẹ́ lọ́rùn la fi dá ilé ẹjọ́. Ẹ ṣe rọrọ ìdìbò election tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fẹ́ ṣe yìí, ṣé ká kọ́kọ́ wò báyìí, ṣé ó bá òfin mu? Ṣé ó pẹ̀lú ìlànà òfin ni? Gómìnà ní ẹ̀tọ́ láti conduct local government elections ìgbà tó bá fẹ́ ṣe, àsìkò tó bá fẹ́ ṣe, so long pé ó ti wà nínú ìlànà pé ìgbà báyìí, ìgbà báyìí la máa ṣe. Tó bá dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀, ó lẹ́tọ̀ọ́ láti ṣe. Àmọ́ tá a bá máa wo nǹkan tí PDP náà tún ń sọ, àwọn ń wò ó pé arákùnrin yìí, iṣẹ́ mọ̀ òṣèlú náà ní gbogbo ẹ̀, politics ní gbogbo ẹ̀. Wọ́n wò ó pé tí ó bá lọ ṣerú kíní yẹn bẹ́ẹ̀, ó ń wá ọ̀nà àti jẹ́ kí ìjọba tó ń bọ̀ yìí kó àwọn tó máa fi sí, àwọn tó máa bá tatọ́ ni. Ṣé ẹ mọ̀ pé tó bá dẹ̀ ṣe election bẹ́ẹ̀, tó bá ṣe ìdìbò bẹ́ẹ̀, lábẹ́ òfin ni wọ́n ní oye ọdún tó ń gbọ́dọ̀ lò.
Bẹ́ẹ̀ni, ọdún 4.
Ọdún 4 wọn. Kò sí pé bóyá ìjọba kan kàn máa dé sọ pé òun dín sọ fún wọn rárá. Wọ́n wà selected, wọ́n wà elected ni.
Wọ́n yàn wọ́n ní.
Bẹ́ẹ̀ ni, wọ́n dìbò.
No, wọ́n dìbò fún wọn ni, wọ́n kàn yàn wọ́n. Àwọn aráàlú Ló dì wọ́n, ló pè wọ́n wọlé.
ló dìbò fún wọn.
Kì í ṣe pé ọ̀gá kan kàn yàn wọ́n pé kàn máa ṣe fìdí ẹ̀ kan síbẹ̀ rárá.
Wọ́n kàn yàn wọ́n síbẹ̀.
So nǹkan táwọn PDP rí nìyẹn. Wọ́n mọ̀ pé tí election yẹn bá take place lóòótọ́, tí àwọn loyalist governor, àwọn tó ń wọlé, wọ́n lè jẹ́ kí ìjọba gómìnà tó ń wọlé bọ̀ yìí ó máa le díẹ̀, torí pé kò ní lè ní control lórí wọn.
Àwọn látìlẹ́yìn
So nǹkan táwọn rò ní tó ń sọ pé kó má ṣe. Àmọ́ tó bá yẹ pé ó lànà sófin, ọ̀gbẹ́ni Oyètọ́lá ó lè ṣe election náà o. Nǹkan tẹ́mi rí sí sọ̀rọ̀ Ọ̀ṣun nìyẹn.
Ẹlẹ́rọ Tíkẹ́ẹ̀tì mùsùlùmí àti mùsùlùmí lórílẹ̀‐èdè yìí, ẹni tí í ṣe alága ẹgbẹ́ APC, Tún sọ̀rọ̀ pé lásìkò yìí o, ticket mùsùlùmí àti mùsùlùmí o olóyè Nàìjíríà, tí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi kan yẹ PFN, wọ́n tún tako ọ̀rọ̀ yìí pé ó lè ṣe àkóbá fún orílẹ̀-èdè yìí.
Ọ̀rọ̀ yìí. Ṣẹ́rí ìwọ̀fà lẹ́nu, ohun tó bá wu anybody ló lè fẹnu ẹ̀ sọ.
ló lè fẹnu ẹ̀ sọ.
Àwọn tó sọ pé mùsùlùmí mùsùlùmí ticket, àwọn tó sọ pé kò dáa, lọ́kàn ti tèmi o, amòfin ni mí. Mo dẹ̀ tún jẹ́ olóṣèlú, so máa fi méjèèjì máa fi gbé, máa fi òfin gbé, máa tún fi òṣèlú sí.
Gbé. Kò sí wàhálà.
Lábẹ́ òfin, èmi máa rí i pé èèyàn kíyàn lèèyàn lè fi sí ipò. Kò constitution wa ò gbàyè pé ká segment ẹnìkan sẹ́nìkan. There is freedom of religion. A dẹ̀ ní sọ pé tó yẹ pé mo jẹ́ oní ẹ̀sìn báyìí, mo ò lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan ìyẹn lápá kan. Bọ́tà bá wò ó lọ́rọ̀ òṣèlú pẹ̀lú bí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ṣe ń lọ, ó ní nǹkan tó òyìnbó ń pè ní insensitivity. Èmi rí i pé lọ́nà tá a wà yìí o, ó wà highly insensitive pẹ̀lú bí orílẹ̀-èdè yìí ṣe ń lọ, pẹ̀lú a ṣe ń rí i pé àwọn kan ti ń sọ pé àwọn kan ló ń control àwọn kan, àwọn kan ló fẹ́, wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè yìí di Islamic. Tá a bá ń wo gbogbo yẹn, ó yẹ kí àwọn tó ń díje yìí ká wà very sensitive towards nǹkan táwọn èèyàn fẹ́. But àwa olóṣèlú, a máa rí i pé nǹkan tí ó máa jẹ́ kí n lè rí nǹkan tí mò ń wá, tí màá lè rí gbà, nǹkan yẹn ni mo fẹ́ ṣe. Tá a bá wo strategy, èmi o, tá a bá wo strategy tí àwọn Tinubu tó fi lọ ṣe Muslim Muslim ticket yẹn, strategy wọn ó lè yí àwọn tó yẹ pé wọ́n mọ nǹkan tó fẹ́ achieve pẹ̀lú ẹ̀. Àmọ́ lásìkò tá a wà ẹ́ lórílẹ̀‐èdè yìí, ó wà ẹ yá mi ní Yorùbá yẹn.
Ìdàtí yóò Àìbìkítà.
Kí lè burú. Àìbìkítà, kí wọn
Kò
kò bí ara, wọn kò bí ara sí Wọn kò bí ara sí nǹkan tó ń ṣẹlẹ̀.
Ìyá kò kàn mí náà kọ sí.
Wọ́n kàn wà selfish, wọ́n ò wo nǹkan táwọn aráàlú ń wò, because tó máa ń wò, wọ́n á máa rí i pé kò yẹ. Àwọn gan mọ̀ lọ́kàn àwọn pé kò yẹ, àmọ́ torí nǹkan tó fẹ́ gbà, nǹkan tó bá dẹ̀ máa fún nǹkan tó bá máa gbà lọ́ máa fún. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àmọ́ Muslim Muslim ticket yẹn o, lábẹ́ òfin o, èmi o, bí amòfin, màá sọ pé mi ò ní sọ pé nǹkan tó dáa ni, mo dẹ̀ ní sọ pé nǹkan tí ò dáa ni.
Òfin.
Wọ́n ní abẹ́ òṣèlú gidigidigidi gan, ah, ó kù díẹ̀ káàtó. Tá bá ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí, a máa sọ pé ó kù díẹ̀ káàtó.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ̀yin ará lẹ́jẹ̀, ká lọ sókè lọ. Nígbà tó bá padà dé, ẹ láǹfààní láti máa pè wọlé láti fi èrò yín hàn lórí àwọn ìròyìn yìí àbí láti béèrè ìbéèrè yín lọ́wọ́ àlejò wa. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́. Ẹni báyìí, àsìkò tí tó fẹ́ yàrá lé láti máa pè wọlé láti fi ìròyìn hàn lórí àwọn ìròyìn eléyìí tá a mú wá sóde lónìí. Ẹ má ṣe sọ̀rọ̀ àlùfàǹṣá sẹ́nikẹ́ni lónìí. Ẹ dákun, ẹ má ṣe sọ̀rọ̀ àlùfàǹṣá sẹ́nikẹ́ni. Ẹ lè gbé ìròyìn kalẹ̀ láì tàbùkù ẹnikẹ́ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ bá wa jìnnà sí ẹ̀rọ móhùnmáwòrán tẹ́ bá ti pè wọlé, kẹ́sì rí dájú pé ẹ dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Ẹ ṣe àdúpẹ́. Ẹ lọ, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sà o.
Ẹ kú ojúmọ́, láti Sokoto la ti ń pè o.
Ẹ ṣe àdúpẹ́ o. Kí lorúkọ yín láti Sókótó o?
Láti Sokoto, Àlàbá ló ń pè, Pásítọ̀ Àlàbá.
Ẹ káàárọ̀ sà.
Ẹ dókítà ńkọ́?
Àlàáfíà ní dókítà wa o.
Àǹtí méjèèjì, lórúkọ Jésù yóò dára fún yín o.
Àmín, àmín.
Ayé yín ò ní bàjẹ́ o lórúkọ Jésù.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣetán láti lọ́kọ, lórúkọ Jésù, Olúwa yóò fún yín lọ́kọ rere.
Àmín.
Àwọn kan ti lọ́kọ.
Mo sì kí àlejò tẹ gbé wá lónìí. In fact, this is a true Nigeria. Bàbá tẹ gbé wá yìí, lórúkọ Jésù, yóò dára fún yín.
Àmín.
Ipò tẹ́ ń wò yẹn níwájú Olúwa yóò gbé yín débẹ̀.
Àmín.
Àmín, àmín.
Bẹ́ẹ̀ rí, mi ò ní nǹkan ká báyìí sọmọ kàfẹ́ kẹ́ tẹ̀síwájú ní òtítọ́ tẹ̀ ń sọ ni.
Ẹ ṣé gan.
Bíbélì ní òtítọ́ ni wọ́n ń gbé yẹn lékè, irọ́ ni ẹ̀gà àti tìjú rẹ̀. Fẹ́ẹ́ rí, lórúkọ Jésù, ibi tẹ̀ ń lọ yẹn tẹ̀ ẹ́ ò débẹ̀.
Àmín.
Àmín.
Bẹ́ẹ̀ Kaftan Television, mo fẹ́ sọ kí nìkan fún yín, mo fẹ́ gbà yín níyànjú ni. Tẹ́ bá ti gbé àwọn àlejò wá, ẹ máa fún wa ní time láti máa pè wọlé. Irú ẹni tẹ́ pè wá lánàá yẹn, èmi ní ìbéèrè tí mo fẹ́ bi wọ́n, ṣùgbọ́n ẹ gbà ká bi wọ́n léèrè. Irú àwọn báyẹn ó yẹ ká máa bi wọ́n ní béèrè ni.
A tún máa gbé wọn wá padà sórí ètò yìí.
So kò dáa tó nítorí jẹ́ ká lè wá ní pé ká lè máa bi wọ́n léèrè. Bàbá tó jókòó lórúkọ Jésù sẹ, Olúwa yóò gbé yín lọ síbi gíga.
Àmín o.
Àmín.
You are a true Nigerian and God will bless you in Jesus' name.
Amen. Thank you. Ẹ ṣé gan ni.
Ẹ bá kí dókítà bá dé yọ̀dà fún gbogbo wa o.
Ẹ ṣé àdúpẹ́.
Ṣeun.
Ẹ ṣé àdúpẹ́.
Èmi náà béèrè dókítà Lámìdé.
Wọ́n mú àwọn wà dáadáa.
Àbọ̀
Ẹ̀yin alẹ́ bá bínú ẹ.
Fún èèyàn lábẹ́rẹ́ lọ́wọ́ ni.
Ó ṣeé ṣe.
Ẹ̀yin alẹ́, ẹ má bínú fún tànà bí ẹ ṣe láǹfààní láti pè wọlé púpọ̀ lánàá.
Tìtànà.
Àmọ́ àtúgbé àlejò náà wà padà lórí ètò yìí lóde ìbéèrè tẹ́ bá ní lọ́kàn láti bí wọ́n, ẹ sì láǹfààní láti bí wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
This is Prophet Gabriel Anoluako from Lagos.
Ó dáa.
Yes sir, ẹ bá a dá ṣètò.
Mo kí àlejò wa náà.
Ẹ ṣé gan ni o, prophet.
Ẹ ṣeun sà.
Ṣe rí, tá a bá rí àwọn èèyàn bí eléyìí lẹ́kọ̀ọ̀kan, ìbá máa dáa. Ìbá máa dáa. Ẹni tá à ń wò yìí, ìrísí ìsọlọ́jọ́ òdodo ọ̀rọ̀ ilé mọ̀ nípa Nàìjíríà dáadáa. Ó mọ kọ́kọ́ tó sọ Nàìjíríà rò, ó mọ̀ dáadáa. Ọlọ́run àti pẹ̀lú kò Jésù.
Àmín, àmín, àmín.
Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí bóyá ń tẹnu mọ́ fún captain ẹgbẹ́ mọ́tò last week.
Bẹ́ẹ̀ni.
Àì nígbà àwọn ọlọ́ba láyé láyé, àwọn ọba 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 ọba, àwọn kan, àwọn sàmà lóṣì kọ̀ọ̀kan, àì nídìí wọn afẹ́gbọ́n ẹnu wọn bí Nàìjíríà ti rí, afẹ́gbọ́n lẹ́nu wọn.
Ó dáa. A máa ṣiṣẹ́
Pàápàá àwọn sẹ́nẹ́tọ̀ kọ̀ọ̀kan, ẹ gbìyànjú àtúbọ̀ wọn wá fi ṣe mọ̀ pé lágbára yìí, captain. Ọlọ́run àdè máa fún ẹ ṣe.
Àmín, àmín.
Àwọn olùkọ́ sẹ́kì mo kí ẹ.
Ẹ ṣé àdúpẹ́.
Adékòtò mo kí ẹ.
Ẹ ṣeun sà.
God bless you.
Amen. Ẹ ṣé.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Yes sir.
Ọdún ìjọba, orúkọ mi ni Akeem Àyìnlá láti Lagos Island.
Ẹ bá a dá sétò.
À ń gbọ́
Ọdún ìjọba sí ń bẹ̀ pé bá ilé tẹ́ tó sọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run kò ní gba làákàyè rẹ̀.
Àmín.
Nígbà tẹ̀yìn náà.
Àmín.
Nàìjíríà, ọwọ́ náà la wà, àkọlọ́ bá wa tù. Ṣe ọ̀rọ̀ ní ìdílé ìlọ.
Ẹ ṣé àdúpẹ́.
Dúpẹ́.
Ẹ ṣé.
Ẹ ṣeun sà.
Ẹ ló, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Àbúrò tó láti Kẹ́ńjì.
Ẹ bá wa dá sétò.
Ẹ bá a dá sétò.
Mo kí àlejò wa kó àbọ̀ sórí ètò.
Ẹ ṣé o.
Ọlọ́pọlọ pípé ni, ọpọlọ rẹ̀ níjọba.
Àmín, àmín, àmín.
Ọlọ́run bá fi béèrè rẹ̀ lé ọ lọ́wọ́.
Àmín.
Mo kàn fẹ́ dá sí ọ̀rọ̀ ó ṣe Muslim ticket.
Bẹ́ẹ̀ni.
Ìbákẹ́rọ àyẹ̀wò akọ́ fọwọ́ nu bí eléyẹ because nǹkan tó ti fẹ̀ ṣẹlẹ̀ rí ni. Ẹ wo, like, ẹ wo ayé gómìnà Bọ́lá Ìgè, tanigbákejì rẹ̀ Sunday Àfọlábí ni. Àìlẹ́sìn kejì òsì ta kò wípé bóyá kó mọ̀ sí, kò sí ẹnìkan tó lè sọ ẹnìkan di ẹlẹ́sìn kan tí ìbá yẹ kó wúyẹ lọ́kàn.
Abiola.
Bẹ́ẹ̀ni.
Ẹ wáyé Gowon, ìjọba ọdún 9 rẹ̀ tó ṣe, Christian ló yẹn, kò sẹ́nìkan tó gbógun. Ìgbà bàbá Awólọ́wọ̀ tó ṣe tó kọ̀ǹtẹ̀ 1979, gbákejì ẹ̀ tó yẹ yíbo ni, àná yíbo ni, kò sẹ́nìkan tó takò tó jẹ́ Christian. The same bẹ́ẹ̀ ni Zik wọ́n yẹ gbákejì tiẹ̀ náà nígbà tó náà gbé ẹgbẹ́ tiẹ̀ jáde ní Àríwá, Christian ló yẹ. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀nà ẹ̀sìn kò yẹ kó lè mú ká lè mọ dálẹ̀ nu nínú ọ̀rọ̀ òṣèlú. Nǹkan tí ò papọ̀ ni tàbá ti ẹ̀ pé á ti ẹ̀jà lórí ọ̀rọ̀ ipò, ká mọ jà fún gbàkéní, kì í ṣe extra tire because gbàkejì extra tire ni. Tàbá ti mú pò kíní tẹ́, igbá kíní tẹ́, gbá tó kù, bó bá wù ààrẹ ni ó lò gbàkejì, tó bá wù ní ó lò. Tó ẹ mọ̀ jẹ́ kéèyàn ó fa wàhálà láàrin ẹ̀sìn síra wọn. Kọ́lọ́run dá òkú pẹ̀tù sáwọn ìwà lọ́kàn. Àdúrà mi síwájú Ọlọ́run ni pé kọ́lọ́run yẹ̀ fún wa lórílẹ̀‐èdè.
Àmín.
Like irú ọmọọba Adébáyọ̀ nísìnyí, ọwọ́ tó gbé, àdúrà tẹ̀mí kẹ́ ń gbà ní pé àwọn ẹgbẹ́ ńlá yẹn ò ní fẹ́ fún wa láyè, but Kọ́lọ́hún ó dá àwọn lédè rú.
Àmín.
Àwọn ẹgbẹ́ kéékèèké yẹn kó parapọ̀ káfí defeat àwọn people yìí, kọ́lọ́hún fòrè yẹ kó fòye yé wọn. Because PDP àti APC, ilé kan náà ti jáde. Sábà kẹ̀pára tẹ̀lé àlejò lókun, because ogunlọ́gọ̀ àwọn ọmọ PDP ló wà ní APC. Àwọn ní àwọn orúkọ Nàìjíríà tí wọ́n ṣe ń rò sí ń dàrú yìí. Àdúrà tó ọjọ́ Ọlọ́run ni pé kọ́lọ́hún yà láàánú fún wa.
Àmín, àmín. Ẹja
Lórí ọ̀rọ̀ àwọn ASUU, kò sí kẹ̀kẹ́ tó mọ̀rọ̀ ASUU dání wípé àwọn tá a jẹ́ mẹ̀kúnnù Nàìjíríà jẹ́ lóye ká ṣèwọ́de èké ìjọba. Kì í sọ̀rọ̀ ọmọ akẹ́kọ̀ọ́, àwọn ọmọ wa ni wọ́n. Àwa náà ń fìyà jẹ, àwọn òbí náà ń fìyà jẹ. Ọlọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè.
Àmín, àmín.
Mo tún kí àlejò wa lẹ́ẹ̀kan sí, Ọlọ́run bá ṣàánú rẹ̀ ló sì gbé rẹ̀ lé lọ́wọ́.
Àmín o.
Ẹ ṣeun.
Ẹja fẹ́ lómi láàyè. Ẹ̀lú, ẹ káàárọ̀. Ẹ̀lú, ẹ ti wà lórí ètò.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú iṣẹ́ o.
Yes sir. Ẹ bá wa dárúkọ yín àti tẹ̀ tí ń pè o.
Ẹ ṣe o, ẹ kú iṣẹ́ wẹ̀wẹ̀, kú ètò láti Oǹdó ni o.
Kí lorúkọ yín láti Oǹdó?
Láti ìlú Oǹdó, láti ìlú Oǹdó ni o.
Ṣáwọn pé
Mr. Akínmọ́lá láti Oǹdó.
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
Mr. Akínmọ́lá láti Oǹdó.
Ẹ bá yé ọmọ ìmọ̀ràn yín sílẹ̀.
Ẹ mo fẹ́ kí amòfin Gbénga ni o.
Ẹ ṣé gan ni.
Àtìyí sílẹ̀ o.
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
Mr. Gbénga, mo kí yín o.
Ẹ ṣé gan ni báyìí o.
Àwa tiẹ̀ ní SDP, àwa tiẹ̀ ní SDP lóńdó ló ń sọ̀rọ̀ o.
Wò ṣé o báyìí, wò ṣé o.
Alága náà ta ike ẹ yìí o.
Ẹ ah, Babalílá.
Èyí wá jẹ pé o.
Aṣojú ẹ o.
Ààrẹ yẹn o, ètò problem o, nàgbà náà wá ṣe é ṣe o.
Àmín o, àmín o, ṣé o báyìí.
Ò ṣe, ò ṣe o, God bless you.
Wò ṣé o, wò ṣé o, àwọn yà
Àwọn tí yín gangan gan. Ẹja fẹ́ lómi láàyè. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ kú ètò.
Yes sir. Ẹ jẹ́ bá wa yé ẹ̀rọ mọ̀mọ́ rẹ̀ sílẹ̀.
Ẹ ṣeun.
Mo kí àlejò wa, wọn kú ètò.
Ẹ ṣé o.
Ẹ inú mi dùn pé wọn ò jẹ́ kí ẹrẹ̀ kó ta sí ọmọlúwàbí wọn. Wọn ò sì torí òṣèlú kán wá gbé ọmọlúwàbí wọn jù nù. Ọlọ́run ó dá yín láre, ibi tẹ́ fẹ́ bí Ọlọ́run ó kì í ní bíbẹ̀. Inú mi máa ń dùn torí pé àwa tó wà nílé tá à ń gbọ́ ètò yìí, àwa tí kò tí Nàìjíríà ká lára. Inú mi dùn bí wọ́n ṣe sọ̀rọ̀, wọn sì jẹ́ kí nǹkan kan ta lu ọmọlúwàbí wọn. Ẹ ṣoríire nínú ọdún yìí, Ọlọ́run ó gbàdúrà yín. Ìgbé mi fẹ́ béèrè ni pé tí àwọn PDP náà ò lè contest election tó fẹ́ ṣẹlẹ̀ lọ́sùn ni, àbí wọn ò ní àǹfààní kankan? Ebi àwọn náà ló nílò jọ pé táwọn náà lè dákun sí láti kẹjọ ìdìbò yìí ni ojú òye ni lẹ́tọ́ bá mi sàmálẹ̀.
Wọ́n ní pé ṣé wọ́n láǹfààní láti dìbò.
Ọ̀tọ̀ ni náà.
Bẹ́ẹ̀ni, ẹ kọ́ dáhùn béèrè náà ká tó gbé pè.
Wọ́n lè díje. So táwọn náà bá díje, tán bá wọlé dédé bọ̀, wọ́n rò pé wọ́n lè.
Wọ́n wọlé.
Ọ̀ nǹkan tó wọ́n fẹ́ ṣe ni pé kí káwọn wọlé, kọ́ bá ṣe sọ́pọ̀ àwọn náà fẹ́ ṣe election yẹn, so that wọ́n á lè kó gbogbo àwọn èèyàn tí wọ́n síbẹ̀.
Wọ́n á bọ̀ sí.
Yẹ wo, òṣèlú ló ń fa gbogbo kinní. Wọ́n ní ìjà ló dé tí Nà ní sọ ju bẹ́ẹ̀ lọ, àbúrò lásán fún
Orí dòwe.
Tó wá dé ní àdòdì.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ìyá àfi péjú.
Ẹ káàárọ̀ sà.
Bàbá tẹ gbé wá sí eré ètò lánàá, the same thing bí mo ṣe enjoy ìwúrẹ́ nìyẹn, because ó dàbí pé àwọn ọmọ wa ti mature ní politics. Wọ́n pè lọ́mọ àlè lánàá, pé gbogbo ẹ̀ kòkòrò kò bínú.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àlè òṣèlú òní nídìí ọmọ ọkọ lọ́la.
Kódà wọ́n láwọn tún ń bọ̀.
Kọ́lá ó tún bọ̀ padà sórí ètò.
Kẹsì káwá ti rá àwọn materials nínú àwọn Yorùbá táwọn tó jẹ́ pé ó jẹ́ pé kójú òsùn mo tá àwọn àfúrà mi. So ní Yorùbá ò ní bá àárín Yorùbá ò ní bàjẹ́ o.
Àmín o, àṣẹ Èdùmàrè.
Kò sọ̀rọ̀ àwọn tí ń sọ ọ̀rọ̀ òdì náà sáwọn tí.
A ti gbọ́ nǹkan tó fẹ́ sọ nípa tàná.
Bẹ́ẹ̀ni, a ti gbọ́ tó fẹ́ sọ.
Ẹ ṣeun, adúpẹ́.
Pẹ̀lú ọ̀rọ̀ tó wáyé lánàá ni ó fẹ́ mẹ́nu bà.
Bẹ́ẹ̀ni.
Ẹja fẹ́ lómi láàyè. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà. Ẹ bá wa dárúkọ yín àti tẹ̀sí pé o.
Láti Abidjan láti pé ní ọ̀la láti Abidjan ni o.
Ó dáa.
Ẹ bá wa dá sétò o.
Ẹ kí gbogbo ẹ̀yẹ nítorí ní tí ó bá jẹ́ ẹ sí gbọ́ ni.
Ẹ ṣé.
Ẹ̀yẹ tí ń lọ ẹ̀yẹ ká gbọ́ ní ìlú tàwọn làbí tó ń gbà yìí. Àwa kí bọ́dà wa tó ń fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ lórí. Níbi ọ̀rọ̀ àwọn òṣèlú lè fẹ́ sọ̀rọ̀ wálé lórí. Tó wáyé pé ní àwọn méjèèjì òun ní nǹkan sí. Tó yé ètò. Ṣùgbọ́n bí nǹkan bẹ̀rẹ̀ tó bá ń dẹ́nu ní ìkàlẹ̀ kalẹ̀ tó tún ìṣẹ̀lẹ̀ kò bá dá pọ̀. Ṣùgbọ́n àgbà wa rí kí àwọn Yorùbá fọwọ́sowọ́pọ̀ Ká gbé Tinubu, ká gbé síbẹ̀, torí Yorùbá ló kàn, Yorùbá ló kàn. Ká gbé Tinubu, ká gbé síbẹ̀, ká fọwọ́sowọ́pọ̀. Ọ̀rọ̀ ẹlẹ́sìn ní ìpínlẹ̀ tí ká fi ẹ̀sẹ̀ kan, torí kí ni ìjà tí ń jọmọ Yorùbá ló pọ̀ jù. Ká wá pé Tinubu, àwọn ọlọ́ba wa, ká gbé ká bá sọ̀rọ̀, ká náà jẹ́ àdáwò gbà ó tó dàbọ̀.
Àmín, àmín, ẹ ṣeun.
Ẹ ṣe àdúpẹ́. Láì fi tẹ̀ èmi nínú èrò tèmi, láì fi ti ẹ̀yà Àbí kílẹ̀ ìrírí lọ́rọ̀ yìí?
tàbí ẹ̀sìn.
Bá ṣe rí náà ni.
Torí tó bá sọ pé Yorùbá ló kàn, àìmọye àwọn Yorùbá táwọn náà ń díje.
Yàtọ̀ sí Yorùbá, ẹ̀yà, èmi ò fẹ́ ká fi tẹ̀yà ṣe. Bó jẹ́ ẹ̀yà Ìgbò, bó jẹ́ ẹ̀yà kìnní, ó ṣàjẹ́ pé tó kójú òṣùwọ̀n tó lè ṣe iṣẹ́ náà ó la fẹ́ lórílẹ̀‐èdè.
Tàbí Ẹni tó nífẹ̀ẹ́ wa lọ́kàn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ lọ, ẹ káàárọ̀.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ kú ojúmọ́.
Yes sir.
Ẹ kú ètò.
Yes sir, ẹ ṣe àdúpẹ́ o.
Agbádùn àyìn tẹ gbé wá o.
Ẹ ṣe àdúpẹ́ o.
Ọlọ́run ṣeun, Ọlọ́run dúró tì yín. Ó kọ́ mi ní Pásítọ̀ Israel Adéwùmí láti ìpínlẹ̀ Niger.
Ẹ ṣeun sà.
Ọlọ́run ó dúró tì wọ́n o. Inú mi jẹ́ dùn yín pé a ti ń rí àwọn akọni nínú Yorùbá tí wọ́n lè sọ̀rọ̀. Àdúrà mi dùn. Ṣùgbọ́n ìbéèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́ ẹni tẹ́ gbé wá, òun ni wípé bóò ni a ṣe lè ṣe Nàìjíríà yìí tí Nàìjíríà yóò fi di ìṣọ̀kan, kí ni òfin ní di àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, kí ni àwọn ètò tó ní fún àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn? Níṣìí báyìí, àwọn ASUU dá iṣẹ́ dúró, àwọn ọmọ wo lọ léèwé, àwọn kò sí gbìyànjú kan tíjọba ṣe. Akànkànpè ní ìjọba pé akànkànpè pé a fẹ́ àwọn òṣèlú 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 ni. Ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa, àwọn ní lẹ́yìn wọ́ ọ̀la. Kí ni ètò tí àwọn pátì wọn ṣe fún àwọn ọmọ wa lẹ́yìn wọ́ ọ̀la? Òun ni mo fẹ́ béèrè lọ́wọ́ wọn. Kọ́lọ̀ tó tì wá, kọ́lọ̀ tó káwọn ọmọ wa débi gíga.
Àmín, àmín.
Kápítà ní bàjẹ́ o, Jésù Olúwa wa.
Àmín, ẹ ṣe àdúpẹ́.
Mo fẹ́ràn ìbéèrè tán béèrè yẹn. Ṣé rí nǹkan tá a lè ṣe tí orílẹ̀-èdè yìí máa fi jẹ́ ẹyọ kan, kì í ṣe iṣẹ́ nìkan, iṣẹ́ gbogbo wa ni. Mo ń sọ nǹkan, ṣé mo ń ṣòṣèlú ń sìn, mo ń rí àwọn èèyàn, mo ń bá àwọn èèyàn ṣeré, mo ń bá àwọn èèyàn rìn, mo wá rí i pé problem, Ìṣòro tá a ní kì í ṣe pẹ̀lú àwọn adarí, àwa followers gangan ni.
Ìṣòro.
Ká tiẹ̀ stop àti máa criticize àwọn adarí wa, ká bẹ̀rẹ̀ sí ń criticize àwa èèyàn.
Àwọn alátìlẹyìn.
Torí pé a ní pé adarí ò da, ìjọba ò da, ìjọba ò da, ta ló yan àwọn ìjọba yẹn? Àwa kọ́ ni? Agbára wà lọ́wọ́ wa. Àwa ará sọ pé òkè ó ti tó, a ò fẹ́ mọ́. Ṣùgbọ́n àwọn ìjọba náà, wọ́n ti so jẹ́ kí ìyà òṣì, wọ́n ti fi bá àwọn èèyàn, wọ́n ti fi rọ wọ́n lójú, tó yẹ pé tó bá tiẹ̀ máa lọ pé àfẹ́ àfẹ́, ṣùgbọ́n tó máa ń kàn wá lọ́jọ́ election, wọ́n pé Ẹ gbà, wọn ò ní choice.
Lọ́jọ́ ìdìbò.
Ẹni tó yẹ pé kò mọ bó ṣe máa jẹun lọ́la, ó wá rí 5,000, ó máa gbà á. So ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣèpinnu pé ókè o, nǹkan báyìí àfẹ́ mọ́, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Tá a bá take step yẹn pé ìpinnu yìí, nǹkan báyìí àfẹ́ àfẹ́ mọ́ ni, a máa rí pé nǹkan máa Exactly.
Ó máa yàtọ̀.
Ẹ̀dá gbé pè. Ẹ lọ, ẹ káàárọ̀. Ẹ bá ayé ọmọ màá rẹ̀ sílẹ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ jọ̀ọ́, à ń pè láti ìlú Ìjẹ̀bú Òde ni o.
Ẹ bá ayé ọmọ màá rẹ̀ sílẹ̀. Hello.
Hello, ẹ jọ̀ọ́, láti ìlú Ìjẹ̀bú Òde la ti ń pè.
À ń gbọ́ yín.
Ẹ tí ìyá ọmọ màá rẹ̀ sílẹ̀.
Ètò tó ń ṣe lọ́wọ́ yẹn ní Kaftan Television. Àti sílẹ̀, àti sílẹ̀.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó sọ pé Yorùbá ló kàn, pé kí wọ́n jọ kán dìbò fún Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò, torí pé tí a bá tún bọ́ síbẹ̀, ìyà jẹ àwọn Yorùbá. Bí Ìgbò bá tún bọ́ síbẹ̀, orílẹ̀-èdè yà pín o. Ẹ jẹ́ ká bá wa rò dáadáa. Kò sí Yorùbá kan tó fi yọjú ní ìsìn bí Yorùbá ti bàbá Tinubu.
Àwọn lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Kaftan Television ní dàrú o.
Àmín, ẹ ṣe àdúpẹ́.
A máa tẹ̀síwájú o.
Àmín.
Ó dà o ma.
Ẹ ṣeun.
Bóyá kí àlejò wa sọ̀rọ̀ náà.
Ẹ ṣe mọ̀ lórí yẹn pé kò sí Yorùbá tó ti ń díje. Èmi ṣe mọ̀ pé ẹgbẹ́ Social Democratic Party lèmi ń ṣe. Mo dẹ̀ mọ̀ pé a ní ààrẹ tá a gbé jáde, olùdarí Kaftan TV, ọmọọba Dókítà Adéwọlé, Amòfin àgbà Adéwọlé Adébáyọ̀.
Amòfin.
Àwọn ni ààrẹ tí ẹgbẹ́ SDP gbé jáde.
Ọmọ Yorùbá dẹ̀ ni wọ́n. Ọmọ Oǹdó.
Ọmọ Yorùbá.
Ọmọ ọba Oǹdó lọ́n tún jẹ́. So tẹ bá dẹ̀ rí, tẹ bá mọ arákùnrin yìí, tẹ bá gbọ́ ọ̀rọ̀ ẹnu wọn, ẹ máa mọ̀ pé ẹnìkan tí ọpọlọ pé púpọ̀ púpọ̀ ni, ọpọlọ ń jà gan ni.
Àtẹ̀tí gbé wọn wá sórí ètò yìí lọ́pọ̀.
Wọ́n ẹ lanúlẹ̀ ẹgbẹ́ kẹ́kọ̀ọ́ máa wọ́n báyìí.
Kí tó má tán.
Ẹ bó ṣe máa rí nìyẹn. Àwọn tó mọ bó ṣe máa tú ìlú ṣe nìyẹn. Kì í ṣe àwọn nǹkan tó kàn máa béèrè pé báwo lẹ ṣe máa tún ìlú ṣe, máa sọ pé à ní lọ́wọ́, ẹ má worry. Ṣùgbọ́n àwọn eléyìí, wọ́n máa sọ fún yín nǹkan tó máa ṣe, wọ́n ṣe máa ṣe, ọmọ tó máa gbé gbà.
ọ̀nà tó máa gbé gbà.
Wọ́n tiẹ̀ tí ì di adarí tán, wọ́n ti lọ sí ilé Amẹ́ríkà.
Ìlú òkèèrè, bẹ́ẹ̀ ni.
Wọ́n ti gba iṣẹ́ 30 million tó yẹ pé 30 mílíọ̀nù wọ́n ti gbà á lẹ̀, tó yẹ pé tó máa fi wọlé báyìí o, iṣẹ́ yẹn ti wà available.
30 mílíọ̀nù.
So irú àwọn èèyàn tá a fẹ́ leléyìí, ṣé mo lè máa polongo wọn lọ? Because ẹ lè sọ pé máa sanwó sí i mo irú àwọn èèyàn tá a fẹ́ leléyìí, adẹ̀ ọmọ Yorùbá dẹ̀ ni wọ́n. Ṣùgbọ́n mo rí i pé iṣẹ́ sì pọ̀ fún àwa Yorùbá náà tá máa fi ṣe. Ṣùgbọ́n tá a bá sọ pé àwa ló kàn, àwa ló kàn, Yorùbá ló kàn lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká wá ọ̀dọ́ tó lágbára, tó lọ́pọlọ, tí gbogbo ẹ wà, tó máa lè ṣe.
tó lágbára,
Àwọn tó pé bàbá Tinubu ò lóyún, wọ́n ní gbogbo ẹ̀bọ̀ tó ṣe mọ̀ àgbà, bàbá tí ń dàgbà, a ò tún fẹ́ rú.
Ẹ jẹ́ gbé ìpè kẹ́yìn ká tó tẹ̀síwájú. Ẹ bá a dárúkọ yá àti tẹ̀tí pè ní pápápá. Hello. Wọn yẹ ọmọ màá ràn sílẹ̀ àbá, mo sì ní ká gbé pè kan ká tó lọ. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹ so irú arákùnrin ọmọọba Adébáyọ̀ ń sìn, ọpọlọ pé gbogbo ẹ wọ́n ọ̀dọ́ sì ni wọ́n is well travelled. Wọ́n kò sí orílẹ̀-èdè lágbàáyé tó ń tí dé rí, tó ń tí ṣiṣẹ́ rí, tí wọ́n ò mọ àwọn èèyàn síbẹ̀. Gbogbo ààrẹ wọn bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ wọn. So Gbogbo ẹ kàn.
Ẹ káàárọ̀. Ẹ bá yẹ ọmọ màá ràn sílẹ̀ ní pápápá.
Bóyá ká fẹ́ lómi láàyè.
Hello, ẹ káàárọ̀. Hello.
Hello.
Ah, ó ti rebete.
Ìmí tó ti wà ń bẹ̀, bóyá ká gbìyànjú ẹ̀.
Ìpè kẹ́yìn. Hello, ẹ káàárọ̀, ẹ bá a ṣọ̀rọ̀ ní pápápá. Hello. Hello, ẹ ti wà lórí ètò.
Ó ti
Ó ti rebete. Ẹ máa bọ́rọ̀ yín lọ.
So nǹkan tí àwa rí sí nìyẹn pé ọmọ Yorùbá tó jẹ́ pé ọmọ Yorùbá gangan tó yẹ kó orísun ẹ̀ Yorùbá ni, ọmọ ọba ni, àwọn ọmọ Yorùbá náà dẹ̀ ni. So tá a bá sọ pé Yorùbá ló kàn, ẹ jẹ́ ká sọ pé ẹ jẹ́ ká máa propagate pé kì í ṣe ẹnìkan péré ló wà ní ìdíje yìí. Ọmọ Yorùbá mi wà tó jẹ́ pé ọmọ Exactly, tó jẹ́ pé ara ó dẹ̀ jẹ́ amòfin, ọpọlọ yẹn ṣáà wà ń bẹ̀.
Tó tún dángájíá.
Nǹkan tèmi ṣe ọpọlọ ládẹ need láti fi tún orílẹ̀-èdè yìí ṣe. Àwa kan dẹ̀ ti wà opportune láti bá wọn ṣe papọ̀, àmọ́ nǹkan tó lè ṣe. Ẹ jẹ́ kí àwọn Nàìjíríà nǹkan ká mo ń sọ nǹkan lọ lẹ́ẹ̀kan yẹn pé ó wá kù sọ wa báyìí láti máa bẹ̀ sí make sure pé a propagate wọn fún gbogbo orílẹ̀-èdè láti rí.
Propagate, ká tàn wọ́n.
Ká tàn wọ́n mọ́lẹ̀ Ká tàn wọ́n.
ká wọn káàkiri.
So iṣẹ́ wà lọ́wọ́ yín, iṣẹ́ wà lọ́wọ́ yín, iṣẹ́ náà dẹ̀ wà lọ́wọ́ mi. Èmi ń ṣe tí àwọn náà ń ṣe tiwa. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó rẹ̀ wá lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣe, àdúpẹ́ púpọ̀ ẹ̀yin àlejò wa. Àdúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti gbé yín wá sí
Ẹ̀yin gangan ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
lónìí. Alẹ́ òkúta bá tún pè yín nígbà mi, ẹ tún dá wa lóhùn.
Dáadáa, why not? Dáadáa, máa wá sábọ̀ ni.
Ẹ ṣe, àdúpẹ́. Ẹ̀yin ará lóhùn ní ká jẹrọ pẹ́ lẹ́nu, àmọ́ òǹfọ̀nà fún òjẹ́ níbí náà ni a ó fi àdàgbé ètò tòní náà ni a ó fi rẹ̀ sí. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Àánú Olúwapọ̀ Ògúnníyì náà ni mo tún kí i pé ká tún fi ire, ayọ̀, ìdùnnú àti àlàáfíà ká tún fi pàdé ní ọjọ́ Ẹtì, láti ọjọ́ Ajé títí di ọjọ́ Ẹtì ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ máa yáṣẹ́ o.
Amòfin Gbẹ̀ngà Akínbúlí, adúpẹ́ pé a pè yín wá sórí ètò tẹ̀sí dá wa lóhùn. Ẹ̀yà lérò pé tá a bá pè yín lọ́jọ́ míì, ẹ wá sórí ètò wa. Ẹ̀yin ará lẹ́ǹjẹ́, títí ìgbà mìíràn tá a wà sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ yẹn lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tó ń bọ̀ láago 11 sí 12. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Adépéjọ Adégbìtẹ́ àtànú Olúwàpọ̀ ọmọ Ògúnníyì lágbẹ́rẹ́ pé káfíńrẹ́ àtayọ̀ pàdé. Ẹ fi ayọ̀ àti ìdùnnú ẹ fi lo òpin ọ̀sẹ̀ yín. Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan.
Tẹlifíṣàn gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.